Àsìkò gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò ilẹ̀ àgbáyé, ẹ káàbọ̀ sórí ìkànnì Kaylinkz TV. Orí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé òní láǹfààní láti mọ̀ wò lákòókò tá a wà yìí. Bákan náà, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ like, kẹ́ ẹ dẹ̀ subscribe. Bákan náà, lọ́wọ́ ìsàlẹ̀, ẹ rí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, ẹ lè tẹ àwọn bọ́tìn tó wà ń bẹ̀ kẹ́ ẹ tún mọ àwọn ètò tọ́lọ́kanòjọ̀kan tá a ti ṣe sẹ́yìn tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àtàwọn ìdíje lọ́lọ́kanòjọ̀kan. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́. Ìròyìn pọ̀ tí a máa yànnàná lákòókò tá a wà yìí, ṣùgbọ́n èmi nìkan kọ́ mo wà lórí ètò nígbà tí màá máa gbé ẹnìkejì mi wọlé. Gbogbo ọmọ Nàìjíríà ló ti ń fojú sọ́nà fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Bàbá sọ̀rọ̀ nípa ìdíje AFCON tó ṣẹlẹ̀ pàápàá sórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ikọ̀ Super Eagles. Mò ń bọ̀ náà. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ wa. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú wípé èmi nìkan kọ́ ni mo wà lórí ètò, lórúkọ Níyì tájọ ṣe láàárọ̀ yìí.
Ẹ akí atọ́kùn adẹ̀kí gbogbo ẹ̀yin aráalé. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, etí tẹ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ fi ń wò wá ò ní fọ́. Ẹ ṣé gan-an.
Ẹ jẹ́ ká ti bí ìṣáná, ká ti bẹ̀ ká ti kíyèsí oògùn. A máa bẹ̀rẹ̀ láti inú ikọ̀ ti Shooting Stars di Olúyọ̀lé Warriors. Bẹ́ẹ̀ bá gbàgbé, láwọn ètò tá a ṣe sẹ́yìn, a ṣàlàyé bí ó jẹ́ wípé ikú ṣàdédé mú ẹni tí ń ṣe general manager fún ikọ̀ ti Shooting, pé ìbàdí pa ojú wọn dé, ìyẹn nípa
Kí Ọlọ́run bá wa fo oríjì wọn.
Àmín, àmín. Ìyẹn bàbá wa Alhaji Rasheed Balógun, kí Ọlọ́run jọ̀ọ́ kó foríjì wọn. Ibi tó ti wá kan ikọ̀ Shooting jù lélẹ́yìí, torí pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kí ikọ̀ Shooting kan gbá tako alátakò wọn, ìyẹn ní inú líìgì alábala àkọ́kọ́ lórílẹ̀ wa Nàìjíríà, Nigeria Professional Football League, kò lè wáyé ní òpin ọ̀sẹ̀, tó sì jẹ́ pé wọ́n ní ní ọjọ́ Wednesday àwọn onífẹsẹ̀wọnsẹ̀ yóò máa láǹfààní láti máa wáyé láàrin ikọ̀ ti Shooting Stars, ti ikọ̀ ti Shooting Stars ìpínlẹ̀ Ọ̀yọ́, ti Olúyọ̀lé Warriors àti ojúgbà wọn, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Kwara United. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò lágbára gan. Kí ni ká mọ̀ retí lọ́jọ́ Wednesday fún ikọ̀ Shooting?
Ẹ tèmi rí bẹ́ẹ̀ ni wípé ó yẹ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kí ó jẹ́ nǹkan tí Shooting Star máa fi jẹ́ kórí àwọn olólùfẹ́ kó wú, àti pé tí kò fi ṣe ìwúrí fún àwọn tí wọ́n ti ń sọ wípé báwo náà ṣe ń gbà tí wọ́n fi ṣàṣeyọrí báyìí, tó jẹ́ pé wọ́n ń ta ọ̀mì, wọ́n dẹ̀ tún ná wọn. So èmi nígbàgbọ́ wípé kí Ọlọ́run jẹ́ kí Shooting Star kí ó ṣe kéde kó ṣe àṣeyọrí.
Àṣeyọrí.
Kí Ọlọ́run fún wọn láṣeyọrí.
Pàápàá jùlọ tó yẹ pé gbogbo àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípínlẹ̀ Ọ̀yọ́ àti nílẹ̀ Ìbàdàn,
Gbogbo wọn ti ń retí kí wọ́n ṣe àṣeyọrí náà ni pé kí àṣeyọrí kó wáyé níbẹ̀.
Láti múnú wọn dùn padà.
láti múnú wọn dùn padà, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń fẹ́ máa sọ̀rọ̀ ìtínú pé kí wá láǹfààní pé wọ́n tiẹ̀ tó ti wá ní ìgbéga sí ìpele ti alábala àkọ́kọ́, pé ẹ̀mí náà wá rí wọn gẹ́gẹ́ bíi pé olùkọ́ni náà máa mọṣẹ́ tó máa ṣe lórí ẹ̀, pé káwọn players yẹn náà kán dẹ̀ ṣe iṣẹ́ tó iṣẹ́ takuntakun kán lè fi ṣàṣeyọrí lórí ẹ̀. Kí Ọlọ́run bá kó fún wọn ní àṣeyọrí ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè. Bákan náà, a ti bọ́ sínú ìdíje AFCON, ìyẹn African Cup of Nations.
Ó ní agbára.
Ó tún wáyé bó ṣe máa ń wáyé.
Ó ní agbára.
Tọ̀tẹ̀ yìí ó lágbára kódà. Gbogbo àwọn ọmọ bíi orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà nílẹ̀ yìí àti lókè òkun, gbogbo wọn náà ní ìrírí ní tá à ń pè ní ìfẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn láṣàlẹ̀ àná tí ìfigagbága tó wáyé láàrin ikọ̀ ti Super Eagles àti Cartilage of Eagles of Tunisia. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lágbára lánàá.
Ó kọjá bẹ́ẹ̀.
Ó bà gbogbo wa.
Ọ ẹ̀yin gan, ó jẹ́ kẹ́ ẹ pẹ́ jí láàárọ̀ yìí.
Ọ̀nà tó bá gba gbogbo wa ló yàtọ̀.
Ó jẹ́ kẹ́ ẹ pẹ́
Bó ṣe bà mí tó báyìí ló bá àwọn olólùfẹ́ wa náà, torí gbogbo àwọn èèyàn ló ti ní ìgbẹ́kẹ̀lé tó kún nínú ikọ̀ ti Super Eagles. Kí ló ṣẹlẹ̀? Ibo ní àkùdé Super Eagles wà lánàá? Ká ti bẹ̀rẹ̀ náà lánàá.
Àkọ́kọ́ náà, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ikọ̀ Super Eagles àti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú àfaradà.
Àfaradà ní.
Àfaradà gidi gan. A kí wa kú àfaradà.
Lágbára pọ̀.
Ọlọ́run jẹ́ kí n tó tún bọ̀ ní ọjọ́ iwájú, Ọlọ́run jẹ́ kó pé wa.
Àmín.
Ṣé rí, àkọ́kọ́ náà, mo kọ́kọ́ rí ìfẹsẹ̀wọnsẹ̀ gẹ́gẹ́ bí àtẹ́ pé assignment táwa náà ṣe ní jọ́ta pàdé Egypt, assignment yẹn náà padà wáyé lórí ti Super Eagles náà.
Àsán tá a fi na ìyàwó àbí ìyálé.
Ìyálé ń bẹ, ó ti wá wà sórí wọ́n ti ṣiṣẹ́ lórí ikọ̀ Super Eagles láwọn ikọ̀ Tunisia. Ẹ rí i pé nínú ìdíje AFCON yẹn, ìyẹn tá a bá sọ pé ikọ̀ tó ṣe dáadáa jù lọ, ikọ̀ Super Eagles ni.
Àṣìdá, bẹ́ẹ̀ ni.
Àwọn nìkan ni wọ́n mú àmì 9 jáde kúrò nínú ìpele àkọ́kọ́. Ṣẹlẹ̀ wá rí tó wà bẹ́ẹ̀ ni pé iṣẹ́ tá a ti tí ikọ̀ Super Eagles ti ṣe lórí ikọ̀ Egypt, iṣẹ́ yẹn náà ni ikọ̀ Tunisia náà ṣe lórí, torí wọ́n ti àwọn tó jẹ́ àwọn agbábọ́ọ̀lù wa tán ṣe dáadáa, wọ́n ṣiṣẹ́ lórí wọn bíi Moses Simon àti Chukwueze. Even afẹ́ ìlọ́kọ́ wọ́n ṣiṣẹ́ lórí Iheanacho gan, torí tí wọ́n bá ṣiṣẹ́ lórí Iheanacho, ẹ bá rí pé bí ìfẹsẹ̀wẹsẹ̀ ṣe lọ, wọ́n ń kọlu Iheanacho gan gidi gan.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Lóyè pé ẹ̀kan tóun náà kọlu agbábọ́ọ̀lù ikọ̀ Tunisia ló gba yellow card. Olùkọ́ni wá ń wò wíwò pé yellow card tó ti wà nílẹ̀ yìí ó lè padà affect ikọ̀ Super Eagles, ló jẹ́ kó yọ tó fi gbé Iwobi wọlé.
ó lè padà
Iwobi tó tún wá gbé wọlé náà tún padà gba àmì pupa.
Ibi tí ṣúgà ti já lánàá.
Àwa gbé nígbèlè wò pé àwọn nǹkan yẹn náà wá tún wá fa àkùdé tí ikọ̀ Tunisia fi padà borí. Lótìtọ́, alẹ́ ní àwọn agbábọ́ọ̀lù yẹn gbìyànjú, ṣùgbọ́n nínú tí gbìyànjú fún máa ń yọ ni pé kéèyàn ṣàṣeyọrí.
Ǹjẹ́ kí la fẹ́ rò níbẹ̀ tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé ṣé a lè pè ní pé torí tábà gbàgbé pé ikọ̀ Cameroon tó host AFCON yìí, wọ́n jẹ́ ikọ̀ kan tó jẹ́ pé ẹ̀ẹ̀márùn náà ti gba AFCON. Ikọ̀ Super Eagles ti gbà ní ẹ̀ẹ̀mẹ́ta. Ẹ wá ní gbogbo ìgbà tí ikọ̀ Super Eagles gbà lẹ́ẹ̀mẹ́ta yẹn, ikọ̀ Cameroon wọn sojú wọn wá láti wá sojú ìlú wọn. Ǹjẹ́ sá lè pè lẹ́gùn pé bóyá nígbà tí ikọ̀ Cameroon bá ti ń wà ní ikọ̀ AFCON, Nàìjíríà kì í sábà ṣe dáadáa?
Dáadáa.
Ṣùgbọ́n àtún ní fojú bẹ́yẹn náà wàá fojú wò pé iṣẹ́ yẹn ò kún tó náà ni.
Lánàá yẹn.
Lánàá yẹn.
Ó yá, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú labalábẹ̀ torí pé ọ̀rọ̀ pọ̀ níbẹ̀ nínú ìwé eléyìí ṣe ìwé kọ́bọ̀ Klinks làwà. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wà, ẹ like ẹ̀, bákan náà ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ dẹ̀ lè fi èròǹgbà yín, ìyẹn comment yín, kẹ́kọ̀ọ́ sí comment section wa, káwa náà ká lè mọ̀ bó tó wá tún ṣe ń lọ lápá abẹ yẹn. Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lórí ikọ̀ Super Eagles lánàá. Ẹni tí ń ṣe gbajúgbajà tó jẹ́ olùkọ́ni fìdí ẹ̀, ìyẹn Austin Eguavoen, ó padà sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ìfigagbága àwọn tó padà tẹnubodò. Ó ní ìsọwọ́ darí adarí ayò ó ló ó mẹ́ẹ̀ díẹ̀. Kí ni ìrì ojú tẹ̀yìn fi wo ìsọwọ́ darí adarí ayò yẹn lánàá?
Ẹ rí i pé atọ́kùn ṣe rí ìsọwọ́darí ayò Adarí ayò yẹn, lójú tí mo fi wò ó, kò fún ikọ̀ Super Eagles ní àǹfààní láti lè borí náà torí
Adarí ayò. Ṣé kò àrí penalty kò fún wa ni, àbí kò jẹ́ ká gbá bọ́ọ̀lù, àbí ó mú wọn lẹ́sẹ̀ lẹ̀?
Ẹ ṣe, tá a bá wo yellow card tó wà nù game yẹn, rí i pé ikọ̀ Super Eagles ló ní yellow card jù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Red card dẹ̀ tún wà nù game yẹn. Àwọn kan tí mo dẹ̀ tún wò bẹ́ẹ̀ ojú wípé ó ń bígbà tí ó jẹ́ pé ó rí ikọ̀ Super Eagles jẹ́ bígbà tẹ́ pé wọ́n dáa ju ikọ̀ Tunisia lọ.
Bẹ́ẹ̀ni, ó gbogbo èèyàn náà ló fojú.
Ó wá wò pé Ṣé wá rí àwọn agbábọ́ọ̀lù yẹn náà tún wá fà, torí tí agbábọ́ọ̀lù bá ṣe dáadáa lórí pápá, olùkọ́ adarí ayò níwọ̀n balagbára tó máa ní lórí wọn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ṣùgbọ́n ní ojú tèlé mi fi wò, adarí ayò yẹn lórí red card yẹn nìkan náà la lè sọ àti yellow card tó fún Iheanacho, Torí àwọn kan wọ́n ti ń kọlu Iheanacho náà tí wọ́n fún wọn káàdì àkọ́kọ́ tóun náà kọlu yẹn ni wọ́n fún yellow card.
Iheanacho. Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí pápápá torí àkókò wa. Ẹ wo ìṣọwọ́ gbá bọ́ọ̀lù Sodiq Umar nígbà tó wọlé sórí pápá lánàá. Ṣé ká sọ pé Sodiq Umar ó yẹ kókùlẹ̀ ti wà lórí pápá síwájú Awoniyi ni, àbí kí ni ká tún sọ? Torí àgbà tí arákùnrin wọlé gba ẹni Nàìjíríà tó rí àǹfààní, we have 13 attempt gbogbo, ṣùgbọ́n gbogbo ẹ̀ off target ní, ẹyọ kan bẹ̀ péré ló jẹ́ on target, èyí tí Joel Aribo èyí tó gbá ní ìyẹn abala àkọ́kọ́. Ṣé ká sọ pé Umar ó kulẹ̀ gbìyànjú ju Awoniyi lọ lánàá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tàná?
Ṣẹ́rí, tá a bá ní ká fojú inú wò, tá a dẹ̀ bá fojú bí àti máa ṣe bọ̀, tá a bá ní ká fi wò, lóòótọ́ ni Awoniyi ti ń wá tẹ́lẹ̀ bóyá sínú ìdíje tí wọ́n bá ń gbá bí Nàìjíríà.
Tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń gbá,
Ṣùgbọ́n tá a bá ní ká wo ṣíṣe dáadáa wọn lọ́wọ́ báyìí nínú ọkọ̀ tó kálukú wọn ti ń ṣe ìgbáradì, a rí i pé Sodiq yẹn, Umar yẹn, ó ń ṣe dáadáa nínú ọkọ̀ tó wà ní Almeria tó wà.
Ló sì ń gbá bọ́ọ̀lù Umar Sodiq. Almeria, bẹ́ẹ̀ ni.
Ó ń ṣe dáadáa gidi gan, débi pé àwọn ikọ̀ rẹ̀ gan ti ń ṣàfẹ́rí rẹ̀ bí kan ti rí padà.
Bẹ́ẹ̀ pé kó ti padà dé.
Bí kò ti padà dé.
Yóò padà dé nísìnyí náà.
Yóò padà, ṣùgbọ́n ní ojú tí wọ́n fi wo ni pé wọ́n ní bí èèyàn bá ṣe, bí agbábọ́ọ̀lù bá ṣe ṣe níbẹ̀rẹ̀ ìgbáradì, Nígbàgbáradì, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fìyàn sí orí pápá.
Gbáradì níbùbá gbáradì. Pápá sí.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Umar Sodiq ṣe jẹ́. Lóòótọ́ ó ṣe dáadáa lánàá, torí ẹ̀ tí ń ṣe dáadáa tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n nínú AFCON, nínú abáníká fún percentage tí ó ṣe dáadáa, a máa fún 40 over 100.
Ọ̀dà ọ̀dà, ìyẹn ti dá báyẹn. Ó yẹ jẹ́ ká tẹ̀síwájú torí àrí àkókò àárín ẹ̀mú solókun rárá. Bẹ́ẹ̀ kò ń ṣèròyìn mọ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà, ikọ̀ Super Eagles, ọwọ́ kílàńkó wọn ti kúrò nínú ìdíje AFCON, ìyẹn ìdíje ife ẹ̀yà adúláwọ̀.
Ó ti kú o, ó ti kú o. Ìyẹn tó Ó tún di ìgbà
Ó tún di ọdún 2 sáfò, 2024,
2024 ní ká máa retí wọn, kí Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe dáadáa.
Àmín.
Ṣẹ́ẹ̀dẹ̀ rí tó tún wà bẹ́ẹ̀ tí mo tún fẹ́ sọ ọgbà ẹni atọ́kùn ni pé ẹ rí i pé àwọn ọkọ̀ tí wọ́n kó lọ sínú AFCON yìí, ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà ni wọ́n ti padà tún kó lọ padà?
Àjájọ máa wò.
Ẹ̀ẹ́n tó wà bẹ́ẹ̀ náà nìyẹn. Kí Ọlọ́run kó kọ́ àwọn adarí àti àwọn ikọ̀ tí wọ́n mójútó ikọ̀ Super Eagles, kí Ọlọ́run kọ́ wọn máa ṣe.
Àmín. Ó yàtọ̀ nsọ ẹni ẹ̀ mo wà ní orílẹ̀-èdè Ghana lásìkò yìí gba ẹni tó ń ṣe àgbájúgbajà olùkọ́ni fún orílẹ̀-èdè Ghana, ó ní wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ lákòókò tá a wáyé àbá méjì kan tí wọ́n sì fi gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ kò ju bó ṣe jẹ́ pé orílẹ̀-èdè Ghana wọn láǹfààní láti kúrò ní ìyẹn group stage nínú ìdíje AFCON yìí tán gbá lọ.
Tó dẹ̀ wọlé gidi.
Tó sì jẹ́ pé ó ti fẹ́ dá ọwọ́ lẹ́s ní orílẹ̀-èdè Ghana lákòókò, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni ọ̀. Ẹ jẹ́ ká máa fẹ́lẹ̀ ká máa fi káàdì ẹ̀ ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Orílẹ̀-èdè wa Nàìjíríà, àmọ́ àti mọ ẹjọ́ ẹ̀ tá máa kojú nínú ìdíje World Cup qualifier, ìyẹn ìdíje ife ẹ̀yẹ àgbáyé Qatar 2022 tó máa wáyé nínú ọdún tá a wà yìí náà ni orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana, ìyẹn Black Star of Ghana, ní la máa pàdé nínú playoff tí wọ́n máa wáyé.
Ẹ pé ìmúrasílẹ̀ náà ni àwọn náà fi lọ náà fi gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni wọn.
Ibi tí iṣẹ́ méjì wá wà wá nìyẹn.
Ghana àti Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀tá àwọn ọ̀gbẹ́ bọ́lá jẹ́ tá bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àwọn méjèèjì, ẹnìkan ní ó gba tíkẹ́ẹ̀tì lọ sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup láàrin àwọn méjèèjì. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú àwọn ìdíje yìí?
Ṣe rí tẹ́mi wo bẹ́ẹ̀ ni pé iṣẹ́ ti wà lọ́wọ́ àwọn olùkọ́ni àti àwọn agbábọ́ọ̀lù fún ẹni tó bá mọ̀ pé yes, òun náà ọjọ́ Ọlọ́run fẹ́ da nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, torí World Cup jẹ́ nǹkan tó yẹ kó máa ń jẹ́ kí wọ́n rí náà rí agbábọ́ọ̀lù dáadáa. Iṣẹ́ wà lọ́wọ́ àwọn agbábọ́ọ̀lù àti olùkọ́ni. Kí Ọlọ́run kí ó fún wọn ní àṣeyọrí. Àdúrà náà la máa fi ràn wọ́n lọ́wọ́, torí àwọn méjèèjì tán fẹ́ jọ gbá bọ́ọ̀lù papọ̀ yìí, ikọ̀ tó ṣe kàn Tó jẹ́ pé ìmúrasílẹ̀ Ìmúrasílẹ̀ Ghana báyìí ni pé àwọn fẹ́ lọ
làwọn méjèèjì. dára wọn mọ̀. World Cup, tó ráwọn ò ṣe dáadáa láfkọ̀n.
Táwọn ṣe dáadáa kàn ara ẹ̀ ni wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni wọn. So ìtẹ́mi rí bẹ́ẹ̀ ni pé ìmúrasílẹ̀ fún ikọ̀ Super Eagles láti ṣàṣeyọrí ló ṣe pàtàkì jù.
Ló ṣe pàtàkì.
Kí wọ́n mọ tí wọ́n bá fẹ́ ṣe lórí àárín yẹn, kí Ọlọ́run kó dẹ̀ fún wọn láṣeyọrí.
Kọ́lọ́njọ́ kó fún ikọ̀ Super Eagles ní àṣeyọrí ṣe nígbà tí wọ́n bá ń kópa nínú ìdíje ẹ̀máwáyà kó wá wọ ife ẹ̀yẹ ilẹ̀ àgbáyé, ìyẹn Qatar 2022, ìyẹn qualifier tó máa wáyé láàrin àti àwọn orílẹ̀-èdè Ghana. Ìfẹsẹ̀wọnsẹ̀ wọn máa wáyé ní kòpẹ́kòpẹ́. Ká máa watch out, ká máa wo tó máa ti bẹ̀ jáde. What next fún Austin Eguavoen after tó ti kó wa lọ sí AFCON? Ṣé kí wọ́n padà gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, kán sì gba olùkọ́ni ilẹ̀ òkèèrè tá à ń retí ni, àbí lérò tiyín ni o, àbí kó máa báṣẹ́ rẹ̀ lọ?
Àkọ́kọ́ náà, ṣe rí tèmi rí bẹ́ẹ̀ ni wípé ẹ rí i pé àwọn ọkọ̀ tó kó lọ sí ikọ̀ AFCON náà, ẹnìkan ló ṣàjọ, ṣùgbọ́n ó rí wọn lò. Ẹ kó pín sí méjì báyìí.
Àwọn ẹnìkan ló ṣàjọ, ṣùgbọ́n ó rí wọn lò.
Ẹnìkan ló ṣàjọ, Ṣùgbọ́n nǹkan tá à ń retí, a rí níwọ̀nba, ṣùgbọ́n nǹkan tá à ń lérò, a padà rí.
Padà rí.
Àbí tí mo sọ yìí?
Oyè oyè.
Nǹkan tá à ń retí, a rí, ṣùgbọ́n nǹkan tá a lérò, Nǹkan ló padà ṣẹlẹ̀.
Nǹkan ló padà ṣẹlẹ̀.
Torí tá à ń retí ni pé a fẹ́ kí ikọ̀ Super Eagles máa ń ṣe dáadáa. Wọ́n dẹ̀ ṣe dáadáa ní group stage, ṣùgbọ́n nǹkan tá a lérò ni pé kí wọ́n lọ gba ife ẹ̀yẹ yẹn wálé, ṣùgbọ́n wọn rí gbà.
ife ẹ̀yẹ wálé.
Tẹ́mi wá bẹ́ẹ̀ ni pé iṣẹ́ tó wà ń bẹ́ẹ̀ náà bá ojú wípé kí wọ́n jẹ́ kó ṣiṣẹ́.
Ìyẹn kí Austin Eguavoen kó máa tẹ̀síwájú.
Kó ṣiṣẹ́, torí tó bá padà gbé olùkọ́ni míì wá, plan, formation àti àwọn players yẹn, ó máa padà dàrú.
Tó máa padà dàrú. Ó dáa.
So tẹ́mi rí láàrin yẹn ni o.
Ó dáa, kí Ọlọ́run kó ran ikọ̀ Super Eagles àti àjọ NFF, àjọ tó ṣe kò kárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kọ́lọ́run jọ kó ràn wọ́n lọ́wọ́. Ibi báyìí láti ti máa gé ní pété fákòókò tá a wà iná. Ẹ tún pàdé wa nígbà mìíràn lórí ìkànnì Klinks TV, bákan náà lórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé, níbi tá a ti máa yànnàná àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Ayé gbà wá lónìí, àbálọ̀lì òkèrè. Ikọ̀ Chelsea, wọ́n ṣe dáadáa lánàá nígbà tó tún kojú ikọ̀ Tottenham fún ìgbà lẹ́ẹ̀kẹta láàrin ọjọ́ 15 péré. Ikọ̀ Chelsea na ikọ̀ Tottenham lẹ́ẹ̀mẹ́ta léraléra. Èyí ń jẹ́ ìwúrí fáwọn ọmọ Chelsea nígboro ayé.
Ó ti di ọmọ ó ti di ìyàwó ẹ̀ nìyẹn.
Ó ti di customer dáadáa.
Ìyàwó ni Tottenham jẹ́ fún ikọ̀ Chelsea báyìí.
Fún ikọ̀ Chelsea.
Ariwo Chelsea náà dẹ̀ pọ̀ ní gbòòrò ayé báyìí pé àwọn ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa, bẹ́ẹ̀ni, Tottenham.
Tottenham wọ́n kéré sáwọn. Ṣé o kí Ọlọ́run jẹ́ kí ojú wa ká máa ṣẹ̀ṣẹ̀ yọrí.
Àmì ibà láti máa gé ní pété gẹ́gẹ́ bí mo ti sọ síwájú. Ẹ pẹ́ ṣe ń wo wáyé, ẹ like ẹ̀, bákan náà ẹ dẹ̀ subscribe sórí ìkànnì Klinks TV. Ẹ máa jà alágbàdún àwọn gbogbo àwọn ètò tá a ti ṣe lọ́jọ́ fún ìgbàládùn ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́, lórúkọ Níyì tájọ wà lórí ètò.
Ẹ ṣé tẹ̀ gbọ́ wa. Níyì Ìlọrí lórúkọ tèmi o. Ẹ ṣé gan-an.
Kẹ́ ẹ lọ́jọ́ rere o, ó dàbọ̀.
Ẹ ṣé.